Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù rán níṣẹ́. Láti dẹ́kun ríran àwọn ọ̀dọ́ wa níṣẹ́ dé tòrutòru, àjọ iléeṣẹ́ òkèèrè tó ń ṣàkóso ètò ààbò àti ẹ̀tọ́ ọmọ ènìyàn, International Justice Security and Partner International Security, pe àpérò lórí àìjáfara nípa ọ̀rọ̀ ààbò ní gbọ̀ngàn àgbáríjọ àwọn olùkọ́ ní ìlú Abẹ́òkúta ní olú ìlú ìpínlẹ̀ Ògùn, tí wọ́n pe àkórí rẹ̀ ní "Ààbò rẹ lè mẹ́hẹ", pẹ̀lú ìṣíníyè lórí bí a ṣe lè mójútó ìfitónilétí ìwà ọ̀daràn gẹ́gẹ́ bí ọ̀nà láti ran àwọn agbófinró wa lọ́wọ́. Àjọ yìí ń gbìyànjú láti mú ìṣíníyè nípa ètò ààbò wá sí ẹsẹ̀ kùkú nípa ṣíṣe àgbéyẹ̀wò ohun tó ń fa ìwà ọ̀daràn àti ọ̀nà láti dẹ́kun rẹ̀ àbí láti jẹ́ kó mọ níwọ̀n. Olùdarí àwọn ẹ̀ṣọ́ aláàbò Jonathan Olùwàtòsìn, tí wọ́n jẹ́ alákòóso gúúsù ìwọ̀-oòrùn, wọ́n ṣàlàyé ìdí tí àwọn fi gbé àjọ yìí kalẹ̀.
It is my assignment to welcome our guests today to this occasion. In doing that, I will start with our own. Maybe he's still on the way. Our only youngest retired but not tired general, our former president, Baba Aremu Olusegun Obasanjo. As his name reads, he's always win battles for this nation. He's the only father among few that this nation has that can go extra miles to see that this nation is safe to live for all. Sir, you will never go soon until your desire on security, good governance are achieved.
Nínú kókó ọ̀rọ̀ olùbánisọ̀rọ̀ tó tún jẹ́ adarí àgbà àwọn ẹ̀ṣọ́ elétò ààbò tìjọba, ìyẹn Civil Defence, tí agbófinró Abíóyè Abdulmumini ṣojú fún, ó ṣàlàyé pé wíwójútùú sí ìwà jàgídíjàgan jẹ́ ọ̀kan pàtàkì nínú ojúṣe àwọn agbófinró.
If you want to stay out of trouble, one, you should know that there are issues that we don't need to breach. There are protocols. Wherever you are, there are protocols that you don't need to breach. That is the main thing. And I believe with your security outfit, which I want to know, which I want to believe that you are just coming up, if you are outside world here, there are a lot of things that ensued. People are mad in such a way that any little thing will trigger them off. What I will say here today is a thing that we have already know. It's a thing that we are aware of. Staying out of trouble is also at the same time telling us that we should be security conscious.
Ọ̀gbẹ́ni Abíóyè ṣàlàyé síwájú pé ìṣọwọ́múra àwọn ọ̀dọ́mọbìnrin òde òní fa jàǹbá tó jẹ́ kí ètò ààbò wọn mẹ́hẹ, pàápàá jù lọ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ elétò ààbò. Ẹ̀tọ́ ọmọ ènìyàn gbọ́dọ̀ jẹ́ bíbọ̀wọ̀ fún nípa bí a ti máa bá wọn sọ̀rọ̀.
To avoid violence during this forthcoming election. We know what it entails. They are youths. So I try to tell them, there won't be any issue if you're able to define whom you are. That is you as a person. Because in any group, before you can form any group, it starts with what? It starts with one person, isn't it?
Yes.
Before you can form any group, it starts with one person. It before one, two, three, four, five, before you know it, group of people will come together.
Lára àwọn ohun tó wáyé níbi ìṣàpérò yìí ni fífi àmì ẹ̀yẹ dánilọ́lá gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì láwùjọ àti iléeṣẹ́ ìròyìn tí ètò Ká Sálàyé gbóríyìn fún iléeṣẹ́ Kaftan.
For this wonderful, can I say award or gift to us. It is not to we, the presenter of the program, and it is also not to the Kaftan TV per se, but it is to the whole world, to the whole nation, because at this era, at this time, everybody, every one of us has to be conscious of everything happening around us.
Very, very important.
Adarí ẹ̀ṣọ́ S Commander Babátúndé Olúwatósìn ó rawọ́ ẹ̀bẹ̀ sí adarí iléeṣẹ́ Kaftan TV, Ọmọọba Adéwọlé Adébáyọ̀, pé kí wọ́n ran àwọn lọ́wọ́ nípa ọkọ̀ láti máa fi ṣiṣẹ́ dé ojú àmì. Àwọn ẹlòmíràn tó tún gba oríyìn nínú àpérò yìí ní iléeṣẹ́ tẹlifíṣàn ti ìjọba ti ìpínlẹ̀ Ògùn, OGTV, Fresh FM, Rock TV. Adéjọkẹ́ Bákàrè ló ń jábọ̀ fún iléeṣẹ́ Kaftan TV Yorùbá láti gbọ̀ngàn ayẹyẹ.